Igi Ajé part one and part two. Part one yẹn mo ti wò ó, ti tójọ́ 3, but mo ṣẹ̀ṣẹ̀ rí part two wò lénìí. So ẹ jẹ́ ká máa gbọ́ Olúṣọlá lọ.
Ó ní kí lẹ tún pé orúkọ lẹ tún fún ẹ bá fún business ẹ, ó fi kíní kan ta cream, ó fi oríṣiríṣi, kò sórúkọ tẹ́ ẹ pé tán. Kò bímọ rí, àgàn ní ìyá rẹ̀ ya wèrè, ilé àlàpà ló ń gbé.
Ṣé ẹ rí reason tí mo ṣe ń play ẹ̀ ni pé ṣé ẹ rí pé Olúṣọlá rí gbogbo èébú tí wọ́n ń bú Lizzy, but Olúṣọlá ò ever rí èébú tí Lizzy ń bú ènìyàn. But Olúṣọlá ó rí pé wọ́n ń bú Lizzy, àwọn èébú tó ń bú Lizzy, gbogbo ẹ̀ ó ti kọ ní àkọ́sórí, inú ẹlẹ́dàá ló ń gbé, ló ń sùn, wọ́n jọ ń sùn, ọjọ́ ń jí ni. But gbogbo èébú tí Lizzy bú àwọn ènìyàn, Olúṣọlá ò mọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Mi ò tí ì padà sọ anything sí Lizzy tí mo ti fẹ́ jọ Lizzy, mo fi sun Olúṣọlá. Olúṣọlá ò reply, kò rí ẹni èsì kankan fún mi ju pé ó ń condemn ẹni tó yẹ kó jẹ́ ìyá ńlé fún Lizzy. Ó kàn condemn ẹ̀ fún mi ni. Ṣe understand? So that ó fẹ́ wọ́ mi sọ́dọ̀ Lizzy. Ẹ understand? So reason ni pé torí pé Lizzy bá bú èèyàn tó jọ̀ta fún ẹ, ti understand? So mo fẹ́ kẹ́ ẹ gbọ́, toró máa débi tó ti sọ̀rọ̀ àdàbí, ẹ máa fi mọ̀ pé àdàbí tí Lizzy ń ṣe ó dùn mọ́ Ṣọlá. Ó máa sọ̀rọ̀, ó ní ẹbu ẹ wá ní ó ń ṣe pé kò ṣe ní má ṣe pé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èèyàn mélòó ni Ṣọlá ti bú lórí social media? Òun tó tẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá, ìgbà tó ṣèwà lọ́dọ̀ ìyẹn sábọ́ọ̀dù gan, ó bú bàbá Ọládòkun àbí kí náà pé tó jẹ́ òǹkù ẹ̀. Máàlù yẹn ò ṣe bọ́ síta kó gbé ọmọ ẹ̀ kó máa gbé wọn ré pé kí oògùn kó pa àwọn ọmọ Ṣọlá. Ṣé ẹ rí kí màá yẹn ṣe bẹ́ẹ̀? So ẹ jẹ́ ká gbọ́ déwájú débi tó ti support àdàbí. Tá bá ti wá gbọ́ débẹ̀, ó ní ṣòkan tó ṣe lánàá. Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ sí díẹ̀díẹ̀, tí n bá ti sọ sí tán.
Eyín Ẹ wo show tó ṣe fún Lizzy Anjorin nígbà tó ṣe show fún ẹ, wá dúró ọ̀rọ̀ tó sọ pátá.
kọ́ lọ jẹ́ ká tètè débẹ̀.
Kí ló sọ? Ó ní wọ́n rán òun ni. Nígbà tó kọ̀ tó lóun ò ṣe mọ́, kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n gbógun tì ní. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ máa ń gang fight. Àwọn ayáléyàn kan gang fight, òun ò gang fight. Bàbá rọ́ ló pa olójú dúdú, ó máa ń gang fight. Òun gang fight lórí èmi yìí. Èmi wọ́n mú pò ní one woman mo pò ní mí. Mi ò lọ́mọṣẹ́, mi ò lọ́gàá. One woman mo pò ní mí. Still o lè fèsì mi bó ṣe ló burú tó, o lè fèsì mi. O tún mú àwọn ọmọ sọ̀gbè sẹ́gbẹ̀ẹ́, àwọn tán bẹ́ update, àwọn tán bẹ́ ṣe, tán bẹ́ ṣe oríṣiríṣi.
Ṣé wọ́n lè dá fèsì? Ìwọ tó péré ní wọ́n mọ̀pọ̀, irọ́ ló pa. O kì í ṣe wọ́n máa mọ̀pọ̀, irọ́ ló pa. Ó wá sick fún help lọ́dọ̀ mi láti bẹ́ẹ̀ dojúkọ ẹni yẹn. Stop lying. I'm here to debunk all your lies. Wàá máa parọ́ so that àwọn èèyàn máa lè rò pé èèyàn gidi ni ẹ́. Bí Ṣọlá dẹ̀ ṣe wà yẹn, kò sí speaker kankan tó record tó Ṣọlá Yusuf. Tí n bá sọ ìgbàgbọ́, ó máa ń sọ fẹ́mi ni pé báwo ló ṣe lè jẹ́ speaker tó máa no record. Èmi ń record anybody. Ṣọlá, kò sí speaker lórí Facebook tó record èèyàn tó Ṣọlá Yusuf. Mi ò tí ì rí speaker náà. Ó máa record anybody. Mo ń gbọ́ yín.
Kí ló dé tó ṣe dá dúró?
Ṣé wọ́n dá dúró?
Kò fèsì.
Ó dá dúró, ó wá bá mi, ó tún rán mi sí boss lady. Mo ní lọ bá wọn fúnra ẹ kó lọ bẹ̀bẹ̀, because mo pé boss lady ọ̀nà òṣè àwọn. Mo dẹ̀ jíṣẹ́ fún ẹ, ó dẹ̀ lọ. Ṣó o lọ? Ṣó o lọ pé kán má bínú? Ṣó o lọ àbó o lọ? Kí ló tó ṣe dá dúró? Why you lying?
Ìgbà tó ti lọ́n ṣọmọ ọ̀dọ́ ń bẹ̀ yẹn ló ti mọ̀ pé wọn ò dá wà. Tó bá lọ sọ́dọ̀ ayé gan, wọn ò dá wà. Bó lọ sọ́dọ̀ boss lady gan, kò dá wà. Gbogbo wọn náà ní team. So nǹkan tó bá dẹ̀ ń ṣọ̀gá èèyàn, ó ń ṣe gbogbo àwọn tọ́jọ́ wà pọ̀ pọ̀. So gbogbo èyí tó ń sọ yẹn, kò sí ọ̀rọ̀ ń bẹ̀. O ti understand? O kàn ń lè tíkété ibi tó ti fọwọ́ sádàbí nìṣó ń bẹ̀.
Whoever tó ń bá fa kí ló ń sọ̀tẹ́ dájú kó fèsì Lizzy. Àyẹn ká sí ọmọ àlè. Ó ṣe dúró kó fèsì ẹ̀, kó dá ọ̀nà tó tán, kó dá tán, kó ọ̀rọ̀ tó dá, kó dá tán, kó dá tán, kó lè dá tán. Ó wá ń wọ ọmọ kan, ó wá ń wá ní kúnra, ó lọ jẹ gbé ọ̀tá ẹ̀, ó lọ fẹnu gbolẹ̀ ẹnu tí gbìn ẹ̀ fi bóríṣà, ó wá fi gbolẹ̀ káàkiri because ó fẹ́ gang fight. You want people to support you to fight Lizzy. That is what you did. Ó lọ fi ẹnu tí ìgbín ẹ̀ fi bóríṣà, ó lọ fi ẹnu gbolẹ̀, lọ fi ẹnu gbolẹ̀. Alásọkó jẹ òun ní ẹ, alásọkó jẹ òun ní ẹ. Ṣọ́ra àwọn tí wọ́n sì ń rí ẹ, tí wọ́n ń pè ẹ́ léèyàn, àwọn gẹ ẹranko ni wọ́n bíi titi ẹ.
Olúṣọlá, àwọn wo lórí ìwọ tó pè ẹ́ léèyàn? Àwọn tó bá rí ẹ tó pè ẹ́ léèyàn, ẹranko ni wọ́n. Wọ́n ti kú bọ̀tán ẹ̀ tí ì sí wọn. Ó fojú jó èèyàn, but o kì í ṣe èèyàn. Ẹni tó bá rò pé èèyàn ni ẹ, kán wọlé lọ bá ẹ, kán ní kó yọ wíìgì lórí ẹ. Ó fojú jọ̀yàn, but o kì í ṣe èèyàn. Ẹranko tó ń ṣe mistake ń gbé láàrin ènìyàn. Kírú ìwọ tèmi àti ẹjọ́ sọ̀rọ̀, kó bọ́ sórí social media pé mo kọ application sí Nàìjíríà, kan wá bàbá láyé fún mi. Ṣé òótọ́ ló sọ yẹn? Ṣé ìwọ normal? Ṣé ẹranko kọ́ ni ẹ́? Ṣé èèyàn ni ẹ́? Mò ń bi ẹ́ léèrè ìbéèrè. Ṣé ènìyàn ni ẹ́? Ìwọ á máa ràrà bú tó bá dé. Anybody tó bá ṣe ṣó láyè ló máa lọ kán pé wọ́n ti lè parọ́ jù. Ọjọ́ tí boss lady ń ṣe ṣó kọ́ tó ṣe tán, ó ti lọ kọ́ síbẹ̀. Ọjọ́ tí anybody tèmi náà wà ní wọ́n parọ́ jù, ìwọ dẹ̀ ló ó parọ́ bàjẹ́. But èmi ń tèmi, kò sí nǹkan tẹ́ lè sọ lórí social media. From today going, tí bá ń ṣe tẹ́lẹ̀, everything tẹ́ bá sọ pa mi, mo ṣe ẹ lọ kú mi. Ìyálàyẹ tó máa béèrè lọ́wọ́ mi, mi tí ì rí tó máa ní kí ló tó ṣe ṣe, màá ní mo ṣe nìyẹn, follow wọn. Níwọ̀n ìgbà táwọn aláàánú mi tán ti understand anything, àràbù pọ̀. So kí ló kàn mí pẹ̀lú èèyàn? Ta ló ń bọ́ mi tó fẹ́ ní torí pé wọ́n ní mo ṣe nǹkan, òun fẹ́ dí oúnjẹ òun lẹ́nu mú? Kí ló kàn mí? Má gbé lọ. Ó parọ́ jù, kò ń ṣẹ́yọ́ kan o. Bó kàn ṣe ṣó fún mi lẹ́ẹ̀kan, ó parọ́ kú. But anybody bá sọ̀rọ̀ wà náà parọ́ ọmọ ẹ̀. Ó pa Ṣọlá, ó fojú ju èèyàn ní, ẹranko ní ẹ́. Ó yẹ kó máa gbénu igbó. Ṣó tó ṣe lánàá, ó block mi kí n má rí ẹ. Èmi ní mo ọ̀gbẹ́ni gbàgbé òṣì, mo ní account máa fi rí ẹ. Mo ní account méjì. Tó bá block page mi, àfi tí n bá fẹ́ rí ẹ. Tí bá ní mi ò fẹ́ rí ẹ, mi ò fẹ́ rí ẹ, but mo sì fẹ́ rí ẹ for now because ó máa ń parọ́. Mo fẹ́ tú irú ẹ, mo fẹ́ tú lójú. Kò dẹ̀ sí ẹni tẹ ẹ̀yin èèyàn tẹ́ bá ń bá a sọ̀rọ̀, ẹ wà very very careful. Ó máa ń record everybody.
Ẹranko gbó, ẹranko lásán, ìkejì ajá ó ní àwọn tí wọ́n sì believe ẹ̀. Ó rí i pé òpònú jọ nìyẹn. Àwọn tí wọ́n sì believe ẹ̀, tó bá sọ̀rọ̀ tí wọ́n sì believe ẹ̀, sorry case lọ́rọ̀ wọn. Ìwọ tó yẹ pé unstable, ìwọ gan ló yẹ ká máa pè ní weather, unstable weather.
Ẹ jẹ́ kí n sún mọ́ wájú ibi tó ti fọwọ́ sí nǹkan kan ni mo fẹ́ play torí mi ò ráyè púpọ̀. Ah, three, mo gbúdọ̀ kúrò lórí show yìí, so ẹ jẹ́ n forward ẹ̀ sáwọn ibi tí mo need.
Ṣé ó ti débẹ̀? Ṣé kò tí ì kọjá?
Wọn wá fún school ẹ, kò sẹ́ni tó kó àtọ́wà kò sẹ́ni tó ṣe kí.
Ok, ẹ jẹ́ gbé sẹ́yìn díẹ̀.
I got up today and said that I, Olushola, yeah, is supporting Lizzie Anjorin. The person has been a supporter in the past. I heard one of them that said, "I am 100% loyal to Lizzie Anjorin." I said, "Really?" I said, "Ah, okay, if you are 100% loyal to Lizzie Anjorin, then let me watch this lady, let me see what she's doing." Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò support yìí, mo kàn ra dúró, mo stand by ni o. Ṣùgbọ́n ti yẹ yín, gbọ́ngbà tèmi rí òótọ́ tí mo rí, mo rọra investigate àwọn nǹkan tí mo dẹ̀ rí àwọn fact kan before I started supporting her. Pé ah, no, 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 this is not right, this is not right, this is not right. Ṣé ìwé ilẹ̀ yẹn kọ́ yìí? Kí ni màá yà? You know?
Èmi ò mọ ẹni tó ń sọ pé ó ní ẹni yẹn náà ń support Lizzy 100%. Mi ò mọ pa ẹ̀ yẹn. Mo ti gbé kọjá bẹ́ẹ̀, mi ì dẹ̀ fẹ́ gbé sẹ́yìn mọ́. But ó ní nǹkan tó ń ṣe support Lizzy, òun fojú balẹ̀, òun rí òótọ́ lòun ṣe tẹ̀lé Lizzy, pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí kò wà alright. À ń gbọ́ ẹ.
Okay, this is not right. This is not right. That these people are evil.
Àwọn wo?
Before kí tó máa support These people, nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn o, gbogbo ẹ̀yin tẹ́ hate Lizzy lẹ́nìí.
Àwọn wo ló evil, Ṣọlá?
Just let me tell you that all these speakers we are talking about, they are once Lizzy Anjorin supporter.
Kí gbogbo wọn lọ gbẹ̀.
Tí wọ́n ti jà fún eléyìí tó lọ sanwó pé kán lọ pààyàn kan tí mo ní evidence yẹn lọ́wọ́, confam ní. Ṣó ti yẹ yín sìn? Tó sanwó wípé ah, kán lọ èmi ni mo cover up fún wípé ah, irọ́ o, ó fẹ́ relocate ni, tó fẹ́ relocate ni, tó sanwó kán lọ vandalize kinní kan, kán lọ.
Owó mélòó gan? Oníkan lọ pààyàn, oníkan lọ vandalize, owó mélòó gan? Ṣọlá, yá sọ̀rọ̀ sókè.
Kò sí ètò kan.
Nǹkan tí mo like ni mo play yẹn.
Ṣó ti yẹ yín sìn? Àmọ̀rí bá kú, ẹni àmọ̀rí gan kì bá àbòdò lọ, ṣùgbọ́n mo ṣe kí ni, mo rẹ́kẹ́, mò ń wò ó.
So ṣe rí pé Ṣọlá ó ti ń ta sí mi tipẹ́ kí n tó wá fún un. Ṣọlá Yusuf, jọ torí Ọlọ́run, ibi tí mo ti ní kán lọ pààyàn, kán lọ fọ́yàn lórí, kán ba ayé èèyàn jẹ́, bó ṣe ní proof lọ́wọ́, mo fẹ́ kó bá mi gbé sílẹ̀. Ó dọjọ́ tó bá gbé sílẹ̀ kí n tó stop láti máa bù ẹ́. Proof tó ní lọ́wọ́ yẹn, mo ní ìdí ẹ̀. Tí ò bá gbé sílẹ̀, ilẹ̀ alanu á gbé ẹ̀mí. Tó bá dẹ̀ gbé sílẹ̀, tí n bá ní show tí mo fẹ́ ṣe gan, mi ò ní máa dá ṣe show yẹn, máa fi ẹ́ sáàárín. Bọ́jọ́ tó bá ti gbé sílẹ̀, máa yín ẹnu. Wo mí dáadáa, Olúṣọlá, ṣorójú mi orí ṣòṣèré láìsí fìlà bẹ́ẹ̀ rójú mi. Wàláì, ìyáláyà ẹ̀, mi ò fọ́ fún ẹ. Ìyá ẹ ni mo sọ fún ẹ, ìyá tó bí ìyá ẹ, mi ò fọ́ fún. Anything tó bá ní lọ́wọ́, torí pé mo support Lizzy rí, ó mean pé kí n rí nǹkan tí ò dáa, kí n dẹ̀ rírọ́, kí n má dúró pé no, mi ò support ẹ mọ́, àbí kó ṣe nǹkan tí ò dáa, kí n wá farabalẹ̀ síbẹ̀. Ayé ẹ ti bàjẹ́, orí ẹ ti burú, orí ẹ tó pa yẹn, ibi ọwọ́ ẹ ló pa. Gbogbo àwọn nǹkan tó kọlù ẹ, ibi ọwọ́ ẹ, ìdájọ́ gbígbóná tọ́lọ́run ṣe fún ẹ. Wo bí tí mo dé lénìí lórí social media, ìyáláyà ẹ kò ń ṣe ẹrù ẹ. No be 2 years be this, above one year. Ó fẹ́ pààyàn, ó fẹ́ bẹ́yàn lórí, ó fẹ́ ṣèyàn léṣe. I still dey here gidigba. I no dey go anywhere. Àfi tí n bá ní lẹ́nìí. Facebook fracas mi ò fẹ́ mọ́. Kò ń ṣe ìyá ẹ̀, ìyáláyẹ ẹ̀, mi ò gbé. Proof tó bá ní nípa mi, tó bá gbé síta, ilẹ̀ alanu á gbé ẹ̀mí kọdún yìí tó parí ẹ̀mí.